Samuel Bọ́lájí. Àtẹ́wọ́ fún Jésù. Hallelujah. Hallelujah. Hallelujah.
Orí wáyà ló wà. Orí wáyà ni kíní ẹ wà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ tó fún wa ká lè bá àtúnjẹ́ alábàápín láti ṣí wá nínú ìrìn àjò ìkórè ọdún tuntun. Mo gbàdúrà ìrí àmọ́dún tí Ọlọ́run máa ń sún ní àjọ̀dún ìkórè àwọ̀ wá lórí.
Àmín lórúkọ Jésù.
Orí ọ̀fẹ́ tá a máa fi wẹnú àmọ́dún, tá a máa fi ṣàwá ṣàmọ́dún nínú ayọ̀ tó pọ̀ jù yìí lọ, Olúwa fún wa.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ ìkórè. Orí ọ̀fẹ́ tó tún fún wa láti wá sọ díẹ̀ nínú ìtọ́lọ́run fún wa. Gbàtọ́ fún mi ní àkòrí ọ̀rọ̀ mo ní èyí báwo la ṣe máa ṣe yẹn gbà. Ṣùgbọ́n gbà tí mo wọlé tí mo jókòó mo rí lábẹ́ rẹ̀ pé John 4:38.
38.
Òní òkè ìyẹn náà la máa lò. Ẹ jẹ́ àwọn kí ló àmì ìrere Jòhánù orí kẹrin.
Mo rán yín lọ kórè ohun tí ẹ kò ṣiṣẹ́ lé.
Mo rán yín lọ kórè
Ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí.
ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí.
Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́. Ẹ̀yin sì wọ
Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́.
Ẹ̀yin sì wọnú iṣẹ́ wọn lọ.
Ẹ wọ inú iṣẹ́ wọn lọ. Olúwa mi sí wa. Ẹ jẹ́ àgbàdo Jèhófà. Jésù Kristi. Michael mímọ́. Ìrẹ́ nìkan lolú ìkórè. Ìrẹ́ nìkan ló lè rọ̀yàn sínú ìkórè. Ìrẹ́ nìkan ló ń rọ̀yàn lọ́wọ́ láti kórè. Mi sí wa bàbá. Ìrìn àjò tòní bó ti ń ṣíde ojú ìkórè yìí lórúkọ Jésù, jẹ́ kó la ọ̀nà sí ayọ̀ fún wa. Kí gbogbo àwọn tó kù fún láti ṣe ní ìrìn àjò ìkórè náà kí wọ́n rí ṣe. Káyọ̀ ní àlàáfíà lórúkọ Jésù lọ. Wọ́n lè rò pé ọmọ kéékèèké yẹn máa wọ̀ ní pàṣẹ ìlú àbí wọ́n tún wá ó rìnlẹ̀ ju tàwa àgbà lọ. Ẹ pàtó fún ayé yìí. I love that, I love that. You must show your presence. Hallelujah.
Hallelujah.
Mo rán yín àwọn ọ̀rọ̀ ìṣe bíi mẹ́ta mẹ́rin kan wà ńbẹ̀ tá a fẹ́ yẹ̀wò. Ẹ jẹ́ ká jọ wò. Ó ní kí ni? John 4:38. Ó ní,
Mo rán yín lọ ìkórè.
mo rán yín
Lọ ìkórè.
lọ kórè.
Ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí.
Èmi ni mo rán yín láti ṣe kí ni? Láti kórè. Ìkórè kí ni? Iṣẹ́ ẹlòmíì. Ah, oh, ẹ̀ka dáńtẹ́ sájẹ̀sì ó ní
Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́.
iṣẹ́.
Ẹ̀yin sì wọ inú iṣẹ́ wọn lọ.
Ẹ wọ inú iṣẹ́ wọn lọ. Ọ̀rọ̀ ńlá ni o. Mo rán yín, mo rán yín láti lọ kórè tẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí. Àtètèkọ́ṣe ló ti wà. Ọlọ́run kì í ṣe Ọlọ́run aláìṣòdodo. Báwo ni mo ṣe máa rán yàn sí kórè ẹlòmíì? Bí èmi pàápàá ò bá ti fi àpẹẹrẹ hàn ní fífi ìkórè mi tọrẹ. Kò ṣeé ṣe fún Ọlọ́run Èmi ṣiṣẹ́, ẹ̀yin ẹ lọ jẹ́. Nígbà tó mọ̀ ti gbé iṣẹ́ tiẹ̀ tọrọ ẹ nígbà kan rí, ṣé mo sọ?
Yes.
Ó ṣiṣẹ́ ní àtètèkọ́ṣe, òun ló dá ayé, òun ló pilẹ̀, òun ló mú jáde, òun ló gbé èso irúgbìn jáde, òun ló gbé igi, ló gbé erinmi, ló gbé ohun gbogbo. Ṣùgbọ́n gbà tó jókòó tán, ó sọ pé mo fẹ́ fi àkóso ẹ̀ sọ́wọ́ ẹnìkan. Ó ṣàkóso ìkórè mi, èmi ò lè rè ìkórè mi. Mo máa láti inú ẹni yẹn máa ti jèrè ìkórè mi. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tẹ́ wí o. Ṣùgbọ́n àkórí ẹ̀kọ́ yìí ó jinlẹ̀ púpọ̀. Mi mọ̀ bóyá àwọn àtàwọn ìjókòó ìkan múra láti gbọ́ bó ṣe jìn tó. Mi mọ̀ bóyá ti ṣe àyẹ̀wò ẹ̀ bó ṣe jìn tó. Mo rán yín, Jésù ló sọ, sí ìkórè àwọn ẹlòmíì. Àwọn yẹn fi gbogbo agbára wọn ṣiṣẹ́. Bó lè ṣe máa ń rí láyé nìyẹn o. Hallelujah.
Hallelujah.
Ìbá ṣe ìkórè ẹ̀ṣẹ̀, ìbá ṣe ìkórè òdodo, bá ṣe tòun. Abájọ tó wọ Ọlọ́run láti sọ pé màá bẹ̀ ṣe bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìkẹrin.
To the fourth.
Abájọ tó ní màá fi àánú hàn fún àwọn tó ṣe ìfẹ́.
Ẹgbẹgbẹ̀rún.
Bàbá ló máa ń sábà orí bàbá ló ti máa ń bẹ̀rẹ̀. Hallelujah o.
Hallelujah.
Mo rán yín sí ìkórè àwọn ẹlòmíì. Àwọn ti ṣiṣẹ́. Ọlọ́run mo nígbà tó dá ohun gbogbo tán. Ní Genesis orí 1 ẹsẹ̀ 26, ó wá jókòó wípé ó tó kí n wá fi ìjọba àwọn kìíní fún èèyàn kan kó wọ inú ìkórè mi. Èmi ni mo níṣẹ́ ká lórí 26.
Ẹsẹ̀
Jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa,
Jẹ́ ká lẹ́yìn láwòrán wa bí ìrí wa.
gẹ́gẹ́ bí ìrí wa, kí wọn kí ó sì jọba lórí ẹyẹ òkun,
Ẹ̀jọ̀ ta ló dá ìjà òkun?
Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Tó mi ẹ̀yà púpọ̀.
àti lórí ẹyẹ ojú ọ̀run,
Ta ló dá yẹn?
Òun náà ni.
Ẹ̀hẹ́.
àti lórí ẹranko,
Ta ló dá yẹn?
Ọlọ́run náà ni.
Ẹ̀hẹ́.
àti lórí gbogbo ilẹ̀,
Ta ló dá yẹn?
Ọlọ́run ni.
Ẹ̀hẹ́.
lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀.
Àti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Ọlọ́run kó ìjọba ohun gbogbo tó dá. Ó wá pé èèyàn, my God. Ó dá ayé tán bí ayé ṣe rí. Ó wá tún dá ọgbà kan fún alákòóso tí Ọlọ́run àtòkù. Àbájọ tí àgbẹ̀ tó ń roko, àgbẹ̀ ìlú òkè ni mo sọ, àti àgbẹ̀ Èkó, àwọn àgbẹ̀ Èkó, àwọn àgbẹ̀ ni mo sọ ni o. Àgbẹ̀ tó ní ilẹ̀ oko tó dájú bẹ́ẹ̀ni á ṣe ibìkan sínú oko yẹn tá ń pè ní abà. Níbẹ̀ ni gbogbo ìkórè máa máa wọ̀. Níbẹ̀ láti máa pàṣẹ ìkórè jáde. Ọlọ́run wá ṣe abà kan tí ẹni tó lóko máa máa gbé, tí aṣojú olóko máa máa wà. Ní á lè máa jẹ tó ìtẹ́rù ọkọ ẹ̀ nígbà gbogbo, kò ní ya olè tàbí olójú. Pàtó dé chapter 2, ó wá ń ṣàlàyé láti verse 15 wípé
Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà, ó sì fi sínú ọgbà Édẹ́nì.
ó lẹ ẹ wo verse 9 lọ kí n gbọ́ kí ló sọ bẹ́ẹ̀.
Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi ewì jáde wá tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ, igi ìyè pẹ̀lú láàárín ọgbà náà.
Ẹ ẹhẹ ẹ ẹ àánú nígbà tó wà ní verse 7, ó ní Ọlọ́run ṣe ọgbà kan sí ìhà ìlà oòrùn Édẹ́n. Ẹni ó ṣe ọgbà kan. Ẹ láti verse 7, láti verse 7, ó
Verse 7.
Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn.
Ó mọ èèyàn kan.
Ó sì mí èémí ìyè sí imú rẹ̀.
Ó mí èémí ìyè sí imú ẹ̀.
Ènìyàn sì di alààyè ọkàn.
Alààyè ọkàn tí mo fẹ́ kó wá sọ́kún sí kórè ní èyẹ.
Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn
Ó gbin ọgbà kan. Ẹni yìí máa ṣàkóso ayé.
ní Édẹ́nì.
Ṣùgbọ́n mo nílò àbà fún un. Abájọ kò sí president tó jẹ, gbogbo wọn ní ìlú wọn nílé. Ṣùgbọ́n kò sí president tó máa ń lọ ṣàkóso ìlú wa nílé ẹ̀. President bá ń lọ ní ẹ̀, ó ti wà ní leave àbí kó ti kúrò lọ́fíìsì. Abẹ́ẹ̀kọ́ ni a ní ìtẹ̀dó àbà àkóso níbi tí ẹnikẹ́ni tó máa ṣàkóso orílẹ̀-èdè yìí tó máa máa gbé. Níjọ́ tó bá ti gba presidency báyìí,
Peter.
ilẹ̀kùn ibẹ̀ yẹn gbogbo kọ́kọ́rọ́ ó di tiẹ̀. Ọlọ́run wá mú ó ṣe ọgbà kan fún ara ẹ̀ níbi tí àkóso gbogbo ayé máa wà. Ó wá sọ pé ọkùnrin ó yá, verse 15 nísìn, verse 15.
Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà.
Ọkùnrin náà.
Ó sì fi sínú ọgbà Édẹ́nì
Ó wá fi sídìí ẹ, kì í ṣe president elect mọ́ báyìí nísìn, kì í ṣe harvester elect mọ́, ó ti di harvester. Nígbà tí president bá ti wọ Aso Rock, kì í ṣe president elect mọ́ o, ó ti di president immediate. Ìwọ nísìn wá wọ inú ọgbà yìí ká.
láti máa ró
Máa wọ ọgbà yẹn Ọ̀nà ńlá ohun tí mo rán yín sí ìkórè àwọn ẹlòmíì.
àti láti máa ṣọ́.
Iṣẹ́ tó fẹ́ ṣe ní ìkórè ló sọ fún mi. Láti máa ró àti láti máa ṣọ́. Mi ò like Yorùbá yẹn púpọ̀. Kí ni English pé?
And Lord God took the man and put him into the garden of Eden to dress it and keep it.
Dress it and keep it. Hallelujah. Ibi tí mo fẹ́ fi surprise tí surprise pàdé rẹ̀. To dress it and keep it. God brought the man into the garden. Ṣé garden ni?
Garden, yes.
Àbí field?
No, garden. Garden of Eden.
Ẹ dá mi lóhùn. Ṣé garden ni?
Garden, garden, garden.
Ṣé mo pé ìyàtọ̀ wà láàárín garden àti field?
Bẹ́ẹ̀ni.
Ẹ dá mi lóhùn.
Nígbà tó
Ṣé ìyàtọ̀ wà láàárín garden àti field?
Ìyàtọ̀ wà.
Ẹ̀yọ̀ ta ló lè ṣàlàyé fún mi kí ni ìyàtọ̀ garden àti field?
Nígbà tó di
Mo kọ́ ṣe lóhùn.
Ọgbà ní garden.
Ọgbà ní garden. Pápá ní field. Wọ́n tún wẹ̀ ní Yorùbá fún mi. Wọ́n ní pápá ní field. Ọgbà ní garden. Kí ni ìyàtọ̀ ẹ̀?
Nígbà tí ó wà ní ilẹ̀ lásán tí kò sí nǹkankan lórí ẹ̀ ní ilẹ̀. Nígbà tó tún wá fi àwọn ọ̀ṣọ́ sórí ẹ̀ bí irúgbìn ló ti jáde.
Wọ́n ní ìgbà tó wà ní ilẹ̀ lásán, ó jẹ́ field. Ìgbà tó wá fi irúgbìn sórí ẹ̀, ó di garden. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ dáhùn náà. Ìyàtọ̀ field àti garden. Ẹ dáhùn. Ṣé ìyàtọ̀ ẹ̀ yẹn?
Ìyàtọ̀ yẹn à.
Ẹ ní lọ́wọ́ lọ́wọ́. Ṣé ìyàtọ̀ ẹ̀ yẹn? Àwọn ọmọ ṣe o. Àṣẹ Èkó lè dàgbà sí.
Èkó ni o.
Ẹ̀yin ò mọ̀ pé bí ò bá ní odi kò lè jẹ́ garden. Field ẹ̀ bá fi nǹkan sórí ẹ̀. Field máa ń wọ àtẹ́ní lọ. Wọ́n á pè ní plantation kò lódi. Táwa ti mọ nǹkan yìí káwá yìí. Wọ́n á ṣe ọgbà kéékèèké bóyá ní kí kan wọ́n pè ní ọgbà. Ó ní ọgbà nítorí nígbà yẹn ẹranko búburú ò ní sá wọlé. Ó ní ẹnu ibodè tá a máa gbà tí ọgbà. Wọ́n ní máa ró kó máa ṣọ́, máa ṣọ́.
Má gbà kí àjèjì wọnú ẹ̀, máa sọ, má gbà kí o tí ìlàlẹ̀ wù. Ẹ mọ̀ fún yẹn, àwọn irú ẹ mọ̀ gúre. Ẹ̀jẹ̀ ta ló ń jẹ gúre bí?
Water lily.
Ṣe máa ń jẹ? Ṣé àwọn pé gúre máa ń lálẹ́ wù? Irú ọgbà tó sọ ní ìjọba gúre. Má jẹ́ kí ìlàlẹ̀ wù kó tibẹ̀ jáde. Má jẹ́ kí ẹranko búburú kó wọ inú ẹ̀. Tí o gúre dàbí oúnjẹ tálákà, ṣùgbọ́n irọ́ ni o. Ohun tó wà nínú gúre tó fi ń ṣe ara lóore ẹ̀ lè sọ́tọ̀. Gbọ́n mi ta lówó délé nìkan ló ń jẹ gúre mọ́. Ẹ̀fọ́ kó ẹ̀fọ́ ṣọ̀kọ́, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ẹ̀fọ́. Abájẹ nígbà tó. Ẹ wo Ọlọ́run bó ṣe tóbi tó.
Kúrò àti ṣáwá.
Ẹ ìsí àwa jẹja ńláńlá gẹ́gẹ́ bí gúre àti sáwá. Ìtọ́jà jẹ láti jọ nìyẹn. Gúre àti sáwá wọ́n fi ń jẹ ọ̀bọ̀kú pẹ̀lú ẹ̀. Wọ́n ń jẹ omi pẹ̀lú ẹ̀. Wọ́n ń jẹ pala àwọn ẹja ńlá kò fẹ́.
Panla.
Hallelujah o.
Hallelujah.
Kúrè kọ́ mo fẹ́ sọ, mo ń ṣàkàjúwe ni o. Peter bá pè ní ọgbà àti ṣe odi yìí ká. Àwa fi ẹnìkan sínú ẹ̀ pé máa ṣọ́ kó máa ro. Mi ò ní ẹ ní ìfẹ́ ló máa ṣọ́ máa ro torí pé English sọ pé dress it and keep it.
And keep it.
When they say dress the garden, what does it mean? Make the garden beautiful. Beautify the garden. Peradventure there will be some offshoots. Àwọn ìlànà wọn kò yọ. Make sure wípé ìlànà àwọn kan wà tó dàbí àfòmọ́, àwọn kan wà bí ìtàkùn. Ṣé ìwà mi máa pọ̀ jù fáwọn èkó báyìí? Ní gbọ́sà, ẹ̀yin náà sọ pé èkó kẹ́ pọ́blẹ̀ ìyẹn lásán káwọn èkó ẹ̀ sọ pé ẹ là bá yín sọ. Hallelujah. Ní gbọ́sà,
Mo gbọ́ Yorùbá dáadáa láti
ṣe sọ, ọmọ èkó gbọ́ Yorùbá sà.
Mo gbọ́ Yorùbá dọ̀pọ̀lọpọ̀.
Ẹ torí ẹ lọ sí ìyá rẹ̀ ní. Ọmọ èkó tó dàgbà lẹ́kọ̀ọ́ kò yẹ sọ fún ọmọ Yorùbá. Hallelujah.
Hallelujah.
Ẹ yọ sí mo sọ. Má gbà kí ìlànà ò tàbí ìtakùn tó máa kọ́ni lẹ́sẹ̀ tàbí tó máa dá ìrìn àjò rú. Má jẹ́ kó wù níbẹ̀. Ṣé ọgbà ní ọgbà àbájọ ní Celestial Church wọ́n ṣe ilẹ̀ àánú ní ọgbà. Ẹ̀gbọ́n tó gbọ́dọ̀ léso lórí nínú igi eléso gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ tó ń so èso. Ilẹ̀ àánú bá ti wà tó kọ̀ jẹ́ pé bùrọ̀gìrì báyìí kò léso. Yẹn ti di pápá. Ó ti di pápá, wọ́n kọ̀ mọ igi ká ní pápá ni. Ọlọ́run tó fún pápá, ó ló gbọ́dọ̀ ní igi eléso. Nítorí níbẹ̀ ni gbogbo ìpín sọnù sí. Láti jọ wọ́n pè ní ìjù. Láti jọ Celestial Church, orúkọ tó bá wá ní ìjù. Níbẹ̀ ni gbogbo nǹkan sọnù sí. Nínú ọgbà yẹn bó ṣe kéré tó yẹ. Níbẹ̀ ni ilé ayé Adam sọnù sí. Níbẹ̀ ni ìpín ènìyàn jábọ́ sí. Ẹ wo Jésù nígbà tó fẹ́ lọ síbi ìṣẹ́, ibi ìpín, ìdí tó ṣe wáyé, ó wọ inú ọgbà lọ. Ọgbà eléso. Ó wà ní ìwàyà ìjà ilẹ̀ àánú. Ọlọ́run dá a padà fún sẹ̀lẹ̀. Ó dórí, ó bẹ̀ lórí Adam. Ó bọ́ sórí Jésù àgbélé ọ̀ṣọ́fà lọ́wọ́. Àṣírí ni. Mo wá la ṣe ń lò. Kò sẹ́ni tó ń tọ́jú ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ tọ́jú ẹ̀. Ọ̀sọ̀fẹ́ lò náà ni ẹlòmíì kan lè lọ́bẹ̀ ó lọ já èso. Bàtà Kéré náà bá ṣe ṣe nìyẹn o. Ìyanu la máa lọ à ní èso lọ́gbà ṣọ́ọ̀ṣì ìyanu ni. Ó sọ di wàá sọ kúta, bó sọ kúta ẹ̀ pọ̀ bí ẹ máa gbẹ́nì kankan gbẹ́nì kankan gbéra yín bọ̀ báyìí ní kọ́kọ́ lọ́rùn ìyá lọ wá mẹ́ta jù máa fò ó lọ sókè ìlú máa já ìtì wálẹ̀ fún wa bá lè jìjà tán àgbà sílẹ̀ padà kó jábọ́. Ẹ̀rí Ọlọ́run ṣètò ẹ ká wọ́n sà ìrìn àjò náà pé láti wọn bọ̀ wájú ni o. Mo ti ọ̀gá wa bọ̀ pé ìrìn àjò tó pé lẹ́yìn tó ṣiṣẹ́ tán ó fẹ́ wọnú ìsinmi yẹn bí àwọn tó ń ṣiṣẹ́ yẹn tó fẹ́ wọnú ìkórè wọn, àwọn máa wọnú ìsinmi kí wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀gbọ́n o, mo rán yín sí ìkórè àwọn ẹlòmíì. Ẹni tó níṣẹ́ á kọ́kọ́ sinmi kí ìwọ tó fẹ́ kórè kò lè ṣiṣẹ́. Ṣẹlẹ̀ wọ̀ pé ìkórè máa ń pọ̀ ju iṣẹ́ lọ. Àgbẹ̀ kan lè gbin ebè 200 fún ara ẹ̀ òun nìkan. Ṣùgbọ́n kò lè kórè ebè 200 fún ara ẹ̀ láyé. Ṣé mo bá yín sọ̀rọ̀? Tó bá gbin wọ́n fẹ́ fi máńgò 200, òun ló rọrùn jù. Á kọ ebè, á dẹ̀ máa kí ẹyọ kọ̀ọ̀kan sínú ẹ̀ báyìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n bí ìkórè máńgò 200 bá dé mọ́ mi, tí ò bá fẹ́ tẹ́, á yà pé èrò ẹ̀yẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ ṣe kìíní. Àbí kó sọ pé màá gba àwọn alágbàṣe, ẹ bá mi ṣe ìkórè kìíní. Wọ́n wá jókòó ní abàkan náà, wọ́n máa kórè iye apẹ̀rẹ̀ tó bá kórè ẹ̀, wàá gba iye báyìí. Tó ti yé mà tó bá kó àtó alágbàṣe kọ̀ọ̀kan á bẹ̀ sí lọ káàkiri igi ibi tó gbìn dé, wọ́n lọ máa kó èrè apẹ̀rẹ̀ máńgò, wọ́n máa kó wá síwájú ẹ̀, ó lè ní o, ó lè jì o. Ṣé wọ́n fún wọn lè kó 200 baskets? Basket a máa sọ̀rọ̀ ẹ̀ nípa ìkórè igi máńgò nìkan, a lè nílẹ̀ díẹ̀. Tó ti yé wa. Mo ń ṣe àkàjúwe kí o tẹ́ ká kọ síwèé yẹn kó lè yé wa lójú ayé káwọn náà ní. Kó lè kọ̀ yẹ bí mo rán yín sí ìkórè àwọn èèyàn ẹ lọ kórè. Ẹ bẹ́ẹ̀ ni ìkórè náà ti ìrọ̀ ìrọ̀ kò ní yé wa torí àwọn ọ̀rọ̀ ìṣe tó fi sínú ẹ̀ wọ́n ní ìtumọ̀ ju ń táwọn kò lọ. Mo ní Ọlọ́run parí iṣẹ́, ó fẹ́ yọ ìsinmi, ó wá pé ènìyàn tó dá wá sínú àbà kó lè ṣètò ìkórè. Mo lè sọ pé ká tó ṣètò ìkórè, oníṣẹ́ gbọ́dọ̀ parí iṣẹ́. Ìyẹn ló fà á gbà tó di Sunday tó àná yìí. Àwọn oníṣẹ́ wọ́n wọ bí wọ́n ti falà sí gbogbo iṣẹ́ ìsìn gbogbo ọmọ tẹ́jú oṣó lábẹ́. Wọ́n falà sí, kò sí rẹ́jísà kankan fẹ́ sìn mọ́ báyìí. Ohun tá a fẹ́ bẹ̀rẹ̀ sí wò ló tẹ́ fi ọdún kan ṣe láti ọjọ́ ìkórè tó kọjá títí di Sunday tó lọ yìí. Gbà tó ní àná yìí, gbà tó ní aago 7:30, aago 7 lálẹ́ àná, wọ́n ti wọ pẹpẹ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí kówé, ta ló ṣẹ̀sìn nínú yín? Ta ni ò ṣẹ̀sìn? Ta ló ṣáàrí gbogbo ìjọ yín? Ṣáàrí wọn mélòó la dáàbà ló mélòó la rí? Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe. Wọ́n abájọ ó ní tọ́jú iṣẹ́ ìjọ mímọ́ lórí òkè pẹ̀tẹ́lẹ̀ ojú mi wò ẹ́. Gbà tó sáwọnú òkùnkùn tó rò Oníṣẹ́ ni oníkórè, òun ló níṣẹ́, òun ló lùkórè. Ìyẹn pé irú ẹni bẹ́ẹ̀ kò yọ ìsinmi láyé. Ẹ gbọ́ Yorùbá yẹn. Ẹ má gbàgbé kó sọ, mo ní ẹnikẹ́ni tó bá fẹ́ yan ìkórè, ó máa yan ìsinmi, òṣìṣẹ́ yẹn máa yan ìsinmi ká lè ṣèkórè. Ṣùgbọ́n ẹni tí kò bá ní ìkórè, a máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Ọlọ́run wá dé pé ọdọọdún ló gbọ́dọ̀ ní ọjọ́ 7, ìrìn àjò ọjọ́ 7 láti ṣètò ìsinmi. Ọjọ́ 7 lọ́dún kan, ó gbọ́dọ̀ pé. Ó ti bẹ̀rẹ̀ lé ní báyìí nísìnyí. Tó bá di Sunday, ọjọ́ 7 pé. Tó bá di Monday, ó tún ti bẹ̀rẹ̀ ọjọ́ kẹjọ. Ṣé ẹ ti rí? Ètò Ọlọ́run ni, kò sẹ́ni tó lè yọ bẹ̀. Àdúrà ò yọ ẹ́. Ṣùgbọ́n iṣẹ́ ìṣe ẹ ló ń yọ ẹ́ torí kò yẹ pé o gbọ́dọ̀ gba ìsinmi kó tó lè wọ ìkórè. Ọlọ́run tó ṣe láti bẹ̀rẹ̀, ó ti fi hàn yín. Òun ló dá ohun gbogbo, ó wá sọ pé mo dẹ̀ gbọ́dọ̀ dá ẹnìkan tó máa bá mi ṣèkórè ohun tí mo dá. Kí ni iṣẹ́ ìkórè méjìlá mẹ́? Ó ní máa ṣọ́, kó sì máa rò ó. Èyí sọ pé dress it and keep it. Ẹ jẹ́ kí n wá jókòó sí méjèèjì. Iṣẹ́ ìkórè, dressing and keeping. Mo sọ pé ìkíní, to dress it ni pé kó fún ní ẹwà rẹ̀, beautify. Make the harvest beautiful. Make the fruits beautiful. Má mú ìkórè ìtìjú wá. Má mú ohun ìfúnú wá. Má gba ìlànà tàbí ìtàkùn láàyè. Ẹ wọ́n bá ṣe ń ṣèkórè nísìnyí. Bàtẹ́ bẹ̀rẹ̀ sí gba ìtàkùn àti ìlànà òun láàyè láàárín ìkórè, ẹ̀ tàjà. Bàṣà. Olókoòwò ló ń tajà mọ́ inú àbà tó ń jèrè. Ẹ̀yin ẹ ti mú kórè, ẹ ti ṣiṣẹ́ lóko yìí o. Olókoòwò ló ń ta ọjà mọ́nú àbà tó máa jèrè. Àwọn èèyàn náà kó nígbà tó ń ṣiṣẹ́ tó kọ́kọ́ sábà, wọ́n sọ pé ó di ọjọ́ ọjà kápàdé lọ́jà. Wọ́n wá kó gbogbo èrè oko tí wọ́n ní, wọ́n wá kó owó lọ́jà, wọ́n wá lé sílẹ̀. Ìgbà yẹn náà máa fi owó kíka, owó gbígbé. Ẹ fẹ́ ra màlúù, bàtà ẹ nílò sọ pé ẹ sanwó làádà, ẹ sanwó ẹ wọ́n pé kórè yẹn ti dùn. Ẹni gba ìkórè màlúù lọ́wọ́ yín. Màlúù lẹ fẹ́ rà, wọ́n ní 150, 200,000 lélẹ̀. Ẹ ṣùgbọ́n ẹ sanwó làádà 1,000, ẹ sanwó okùn 2,000, ẹ sanwó gbígbé sọ́kọ̀. Ìyẹn lè rí olóko. Hallelujah o.
Hallelujah.
A ní jẹ gbèsè.
Àmín lórúkọ Jésù.
Ẹ wá ṣe ṣàmì. Báyìí ṣàmì yẹn àti gbèsè tá a máa sọ fún àjẹ sílẹ̀. Ah! Sẹ̀lẹ̀. Abẹ́ ajẹ gbèsè kìíní kan, ajẹ gbèsè kìíní kan. Àwọn akọrin kan lánàá. Lẹ́yìn tó pa gbogbo owó tán. Èló lẹ fẹ́ fún Jésù? 5,000. Ajẹ gbèsè, ajẹ gbèsè, ajẹ gbèsè. Bá di ọ̀rọ̀ lọ́fà. Ẹnìkan pè mí, ẹ̀gbọ́n, báwo ni kíní? Mo ní báyìí ni. Wọ́n bá sọ pé ẹ má dàlẹ̀ rú, wọ́n ṣe ń ṣe nǹkan wọn lẹ ṣe rí. Hallelujah.
Hallelujah.
Ṣé mo sọ?
Yes, sir.
Nígbà tó ká èso tán, o gbọ́dọ̀ sọ kó máa bàjẹ́ kí olóko máa pàdánù. Àkó basket kan kún ẹ nísìnyí, wọn kì í ká èso mọ́gbà tó ti pọ́n. Wọ́n á ta kó tó pọ́n. Ẹ wọ́n jẹ yín jẹ̀wà mọ́ sí àfi kẹ́ bàbá yẹn torí pé òkú eku lè lọ́ fi ń ṣe. Ṣẹ̀ṣẹ̀ ní Èkó nìyẹn, Èkó lẹ́yìn yẹn o. Èkó nìyẹn o. Nílùú kò sẹ́ni tó máa jẹ̀wà tó ń ṣe gbogbo yẹn fún. Abẹ́mọ̀ nílùú lọ́hùn ní àwọn ìlú wa kò sẹ́ni tó máa jẹ yẹn. Wọ́n lọ sóko, wọ́n á rí ẹ̀fọ́ lójú omi, wọ́n á rí ẹ̀fọ́ lórí ilẹ̀. Wọ́n á lọ sí ọbẹ̀, wọ́n á jẹ, wọ́n á rí ata. Níbí ẹ mọ tó fi pè lọ ata tẹ́ ẹ fẹ́ jẹ tí ní pé kẹ ìyàwó by 12 kẹ ẹ dẹ̀ra tẹ́ ẹ fẹ́ rà kẹ máa bọ̀ nílé kẹ ẹ ṣe ká jẹ. Pamọ́ dress and keep. Ìkórè yẹn ò gbọdọ̀ rẹ̀ dànù. Ìkórè yẹn ò gbọdọ̀ díbàjẹ́. Kó máa ṣe pé ẹni tá a rán láti gbìn á kún fún ìbìnújẹ́. Àwọn ilé ìbáṣẹ́ jẹ́ fún mi. Wọn ò ṣe iṣẹ́ mi. Ọlọ́run pé Ọ̀ṣọ́fà ó gbéjọ ilé lọ́wọ́. Òun ló níṣẹ́. Ó ṣiṣẹ́. Ó wá pè wá sínú ìkórè iṣẹ́ Ọ̀ṣọ́fà. Ìkórè kan ló ń ṣe lọ́dún yìí sí. Iṣẹ́ Ọ̀ṣọ́fà ni àbíta ló ṣe ìlànà ìkórè yìí fún sẹ̀lẹ̀ tí òun náà ni tó ní. Ṣùgbọ́n ẹgbọ́n ó ní dress it and keep it. Ṣáàṣì ń pa ìkórè mọ́. Àbí a sì ń fi ẹwà fún ìkórè. Ẹ̀sìn ni wọ́n pè, ẹ̀sìn ò yàtọ̀ sẹ́sìn. Ṣùgbọ́n ẹ̀mọ́ bí ta ti yàgò ìlànà ẹ̀wù àti ìtàkùn tó wọnú ìkórè méjì náà ni wọ́n. Ijó alága àti ọjà láàárín ẹ̀sìn. Ẹ notice ẹ lè jójú alága yẹn fún wákàtí 3. Ṣùgbọ́n ẹni tó máa bójú ẹ jọ sá 40 minutes, ó ti fẹ́ lu 30 minutes ẹ̀jọ̀ ṣe ẹ̀kọ́ àkókò ti lọ. Wọ́n náà sọ pé eléyìí ní kì í ṣọjọ́ ọ̀rọ̀. Gbàtí èyí ò ṣọjọ́ ọ̀rọ̀, ìjọ òun lọ̀rọ̀ bá wá. Wọ́n pe ọjọ́ ìdájọ́ ní ọjọ́ ìkórè. Ẹ dẹ̀ sọ pé kì í ṣọjọ́ ọ̀rọ̀, níjọ́ wo gan lọ́jọ́ ọ̀rọ̀? Ẹ ra ọ̀rọ̀, ẹ fi owó ra ọ̀rọ̀. Ẹ à nídìí ọ̀rọ̀ lẹ́yìn, a fẹ́ pawó ní ọjọ́ tí owó ò ní. Àbẹ́ ìkàwé Matthew 13, ó ní òpin ayé ní ìkórè. Verse 40, verse 40, verse 40. Matthew 13, láti verse 40.
Nítorí náà, gẹ́gẹ́ bí a ti kó èpò jọ,
Tí a sì fi iná sun wọ́n.
Ẹ wò láti verse 38.
Oko lé ayé.
Oko ní ayé.
Irúgbìn rere ni àwọn ọmọ ìjọba.
Irúgbìn rere ní àwọn ọmọ ìjọba.
Èpò sì ni àwọn ọmọ ẹni búburú. Ọ̀tá ló fún wọn ní èṣù.
Ọ̀tá tó fún wọn ní èṣù.
Ní èṣù. Ìgbẹ̀yìn ayé ni ìkórè.
Wọ́n ní ẹ̀ ń ṣe ìfarahàn ìgbẹ̀yìn ayé. Ẹ wá sọ pé owó ẹ̀dùn náà, ẹni tó kú ẹ̀mọ̀ ayé ti gbẹ̀yìn. Ẹni tó kú nísìn ẹ̀mọ̀ pé gbẹ̀yìn ayé lóde. Kí ló dé tó wẹ̀ ò bá?
Kò gbọdọ̀ wọbẹ̀. Ohun tí ò wọ ìkórè lẹ fi ń ṣe ìkórè, òun lẹ wá ní ìkórè. Òpin ṣé Jésù ló sọ̀rọ̀ yẹn?
Jésù ni.
Àbẹ́mi ni? Ẹ dáhùn náà.
Jésù ni.
Ẹ kò sọ pé Jésù ni, ẹ mọ̀ pé Jésù. Ẹ bá mọ̀ pé Jésù ni, ẹ bẹ̀rù. Ẹ bẹ̀rù láti bà ìkórè jẹ́. Ibì kan láti pàṣà o. Ìtàkùn àti ìlàlẹ̀ ibì kan láti kó. Gbogbo yín tá a bí mi lójú ẹ̀ lẹ́ mọ̀ pé kò sínú ìjọba gbà tó bẹ̀rẹ̀ o. Láyé àtijọ́ pàtó ọmọ bẹ̀rẹ̀ sí ayé olùṣọ́, sí ayé màmá kókò, sí ayé ọmọ ìjọ tó ọlọ́dún aláìka la máa tò sí bí. Tálága fẹ́ jókòó sí. Kò sí ẹni tẹ́ pè wá tó wá ṣalága kò ní í jó. Wọ́n pè láàyè ẹni tó jókòó láàyè rò, ó dìde ẹ̀mú ọ̀bọ̀n bí. Ẹ jókòó sá. Ẹ wá fi ẹbí lòkù fún. Ó máa ṣọpẹ́. Ọpẹ́ bíi mẹ́fà méje la máa ń ṣe nínú ìkórè. Gbogbo alága, olú alága, gbogbo ọpẹ́ yẹn wọ́n á ṣe. Kò sẹ́ni tó ń lọ jẹun. Tó rọ́pò wípé a wà níwájú Ọlọ́run fún ìfarahàn. Ẹni tá a wá wò lẹ́jọ́ tó sórí. Òun ló fẹ́ bá wa sọ ohun tí ọkọ̀ wa máa fi gbọgbẹ́, tá a máa fi wọ̀ tí wò sí pé ǹjẹ́ mo yẹ ní ìkórè yìí àbí mo gbọ́dọ̀ ṣe àtúnṣe yìí. Ṣùgbọ́n ṣàwọn kan tó ń jáde nísìn kò sátúnṣe kọ̀ọ̀kan táwọn wá. Bàbá ti ń ṣe tọ́wọ́ yìí. Bó ṣe ń sọ̀rọ̀ àwọn dáná ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó yá ìjọ alága. Àwọn alága mú wa ní kórè kan. Jésù ní alága àkọ́kọ́. Ni wọ́n fa fọ́tò yẹn mo já microphone gbà. Ẹ̀yẹ ṣèṣe kú ṣe mọ́. Jésù ṣalága ní Celestial Church of Christ lọ́tẹ̀ bẹ̀rẹ̀ sí jáde ẹ̀kọ́ jọdé. Mo ní ibi ìjọ àwọn àgbà ni bàbá tó ní ibi ẹbí léèrè pé sórí nígbà tó bàbá wà láyé òṣìṣẹ́ bàbá rẹ̀. Ìyàwó ẹ̀ ní rárá kò sí. Gbàtí bàbá padà wà. Tẹ́lẹ̀ bàbá sì ní gentleman life. Kò ṣe bẹ́ẹ̀ kó wò rí ẹ. Padà ọ̀rọ̀ tó bá gbọ́. Ǹjẹ́ ẹni wọn mọ̀ pé ìyàtọ̀ wà láàárín Christian àti Christiani? Ìjọba àwọn ọ̀dà tó ní ọ̀pọ̀lọpọ̀ ló pè ní Christiani, ṣùgbọ́n Christiani ni wọ́n. Yorùbá lè sọ ìyá àwọn ènìyàn sà. Christiani, àwọn ọmọlẹ́yìn Kristi tí ń ṣòdodo pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n Christiani akinitẹ́ni. Ah, dájú ibi tẹ́ tún pé ẹ̀yìn ṣé ká pé Christiani ní akinitẹ́ni? Ó ní orúkọ wọn gangan yìí. Ẹbí kan fẹ́ ṣèkó mọ́ bàbá dàdú rẹ̀ lóní orígun mẹ́rin ṣúgà ọ̀pá ọwọ́ ẹ̀ ó jọmọ ní ọwọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin akinitẹ́ni wọ̀nyí, níbo ni mo ti wọ́n fi fọ́ yín yẹn kó bẹ̀. Nígbà tí wọ́n rọ sí ọmọ yìí, ó tún gbogbo omi àti kíni ẹ̀ padà. Ó wá fọmọ ẹ̀ṣẹ̀ lẹ́tọ̀. Omi làkọ́kọ́. Èyí ni ó wá ń ṣọwọ́ bá ṣe máa ṣe bàmú. Jẹ́ ó ń súre fún. Iyọ̀. Òní bẹ́ẹ̀ ni ìkórè. Omi ló ń ṣáájú. Iyọ̀ ló ń tẹ̀lé. Ìmọ́lẹ̀. Sẹ́yìn ọ̀wọ̀ pé bàtẹ́ ti fèsì omi, ẹ ti bá ìkórè jẹ́.
Ẹni tó dá ayé, ohun àkọ́kọ́ tó gbé jáde lómi. Kí ló mú iyọ̀ sí? Ló fìdí ayé sọ lórí òkun, àbí? Omi òkun ẹ̀sìn òkú oníyọ̀. Tó méjèèjì parapọ̀ la ṣe gbọ́dọ̀ ta iyọ̀ lẹ́yìn omi ká tó wá sọ pé kí ìmọ́lẹ̀ kó wà. Ṣùgbọ́n lójijì láàárín ọ̀nà àti dọ́gbọ́n sí i. Ẹ jẹ́ ká ta basket sí 5,000. No, 5,000. Ẹ ṣe 50. Abáta 5,000, that is 250,000. Ìyẹn náà dà àti rówó díẹ̀ ní sí káwọn èèyàn tó máa lọlé. Ẹ ti rún ìkórè ọdún kan nítorí ẹ bà ìlànà olóko jẹ́. Olóko sọ pé omi, iyọ̀, ìmọ́lẹ̀. Bàbá ìjọ yẹn bàbá la ti sọ ní ìlànà ìkórè, omi ní ń ṣáájú, iyọ̀ àtẹ̀, lẹ́yìn náà oyin. A ò fún wa ní ṣúgà nítorí ọwọ́ yín la ṣe fi ṣúgà kún. Kí wọ́n mú ṣúgà kò fi kan oyin, kò fi kan iyọ̀. Sórí tiẹ̀, oyin ló ṣáájú, ó bọ́ sórí iyọ̀. Sórí tọmọ, iyọ̀ ló ṣáájú, ó bọ́ sórí oyin. Orígun mẹ́rin ṣúgà àtọ̀yìn láyé ẹ̀kọ́ dùn lórígun mẹ́rẹ̀ẹ̀rin. Bó o bá fún ṣúgà, bọ́lá ò bá ṣe ṣúgà kọ́, wá ṣe pé graduated ni. Orígun erùpẹ̀ graduated, kí ló wá pé adùn ni ẹ̀yin olódo gbogbo wọ̀nyí. Jẹ́ àbá méje. Ó ti ní ìtìjú wá bọ ẹni tó ń ṣèkómọ. Torí àgbà ni ní agbègbè yẹn. Pàápàá kí o sì máa sọ. Bàbá pàápàá bá a sì ń sọ, ẹ̀yin ò mọ̀ pé gbogbo ayé á máa wá wo ògo tá a ní, ọ̀nà owó lẹ̀ ń gbà. Bí ẹ bá pa á mọ́, tẹ́ ẹ ṣe bọ́n ṣe ní kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ sì ń sọ, wọ́n ní kó sọ dress and keep. I gave you a garden. Keep ni wọ́n sọ yẹn wọ̀. I gave you a garden. Don't turn it into a forest. Ṣé mo pé garden and forest wọ́n jọra? Ẹ̀dá mi lóhùn. Ṣé ọ̀pọ̀ yàtọ̀ síra wọn? Kí ni yàtọ̀? Mi gbọ́ sà. Wọ́n ní oríṣiríṣi nǹkan náà forest.
One is well kept. Garden is well kept. But a forest is unruly.
Unruly. Why? How?
Because it is not kept at all.
Ẹ sí. Wọ́n pa mọ́. Wọ́n ṣorí fún. Ẹ̀rọ ló ṣe sọ pé dress it and keep it. Keep it. I built a garden. Má jẹ́ kó di forest. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Nínú forest. Ẹ́ bímọ. Igbó tó bá di igbó, kí ló wọ́n ṣẹlẹ̀? Ẹ́ ẹranko burúkú wá wọ bẹ̀. Ẹ jẹ́ tí mo ti sọ̀rọ̀ yẹ.
Yes o.
Dress it. Bí mo ṣe fún ẹ, ṣe ní ẹlẹ́wà pọ́nlé. Ìlànà ìlà fún ẹ. Ìwọ kọ́ ló fún Ọlọ́run. Ìwọ kọ́ ló kọ́ Ọlọ́run wá sí ìkórè. Òun ló sọ fún ẹ pé mo fún ẹ ní ọjọ́ 7 fún ìkórè láti farahàn. Ṣé bó ṣe ní kó o ṣe? Tó bá di Sunday nísìn, ẹni wọ́n sílẹ̀ wọ́n lè sọ pé èso wo lè fẹ́ tà? Kí á lè máa gbé jáde nítorí ẹ fẹ́ pawó. Kí Ẹ̀yà máa lọ ní jẹ́ márùn-ún ní ìkórè: omi, iyọ̀, èso, ìmọ́lẹ̀, èso, ìparí ẹ̀ lóyún. Láàárín àwọn èso ẹlẹ́mọ aláṣọ tó káṣọ wá ẹ̀ẹ́ta ṣọ, oníkìní kan ẹ̀ẹ́ta, ìmọ̀ fẹ́ parí ẹ̀, ohun tó máa parí ẹ̀ lóyún. Ṣùgbọ́n láàárín ẹ̀sìn yìí, ẹ ti ta, ẹ ti gbé ọmọ ọba fọ́ṣun, ẹ ti gbé kẹ̀kẹ́ ṣáájú ẹṣin, ẹ ti mú omi, iyọ̀, ìmọ́lẹ̀, ẹ ti dà sẹ́yìn. Ẹ wá mú gbogbo wá sí júùjù, ẹ wá mú èso. Ilẹ̀ wo ló léso nígbà tí Ọlọ́run bá yé ní júùjù? Ẹ mọ̀ pé darí ìjọ dress it and keep it. Mo rán yín lọ sí ìkórè, ohun tí mo rán yín lọ ṣe láti fọ́dà. Ní àtètè kọ́ṣe, dress it and keep it. Àwọn tó lọ kó wá mẹ́. Gbàtẹ́ bá pa wọ́n kórè, ṣé kìí ṣàpàkúlẹ̀ àfọwọ́ ṣe báyìí sí? Torí gbàtẹ́ pawó kórè tán, àwọn ìgbìmọ̀ ló tún jókòó báyìí la ṣe fẹ́ pé eléyìí la máa fún àwọn òṣìṣẹ́. Ìtòkù a ní nǹkan tá a fẹ́ ṣe ní church, a ní nǹkan tá a fẹ́ ṣe ní church. Ẹ má jẹ́ ká. Ẹ wọ̀ kó wọ́n jọ ní gbogbo yín. Àwọn òṣìṣẹ́ ní àwọn olùkórè, àwọn olólùkórè. Ẹ gbọ́. Àwọn olóyún ẹ ti yan ọdẹ wọn fún wọn. Ẹgbẹ́ àti ẹ̀ ti ṣètò ìfẹ́ ti yan sílẹ̀. Olùsọ ẹ fún 20,000. Assistant ẹ fún ní 15,000 àti kejì ẹ̀. Owó yìí máa àti tí kò leader ẹ fún 10 10. Ìtókù ẹ fílẹ̀ fún àwọn àgbààgbà àṣètò kọ́pọ̀ tá a fẹ́ ṣe níjọ. Ta ló wá wá sí fún wa? Ẹ fún ní 20,000 ní ọjọ́ òkúlẹ̀ fún 20,000. Àti pa ó ṣe dáadáa àpàwọ̀ ká má parọ́ ó lè ṣe yẹn ta orí àwọn ìsìn. Tòró pa òun náà tó pa 250,000 lórí àga wàásù. Torí ẹ ṣe ní 5,000 yẹn tí àwọn èèyàn ti tò jáde títì. Ó wò lórí àga tó náà calculate 5,000 50. Mo máa mo sóríire, mo máa mú kù mí lè. Òun náà tirẹ̀ láti pé ẹ bá ṣe kí mo pa 50. Mo bá yí àwọn tẹ tèso fún ọ, ó bá yí ba ìkórè jẹ́. A máa rojọ́ náà. Ẹni tó fún àní mo sọ níbi kan, mo ní mo dúpẹ́ lọ́wọ́ pé ìgbà ìkórè lọ́sọ̀fà lọ. Ó dé ìjọ àkọ́kọ́, èjì, ó ní à ẹ máa máa bá ẹ̀sìn yín bọ̀ torí bàtà gan ni mo fẹ́ tà. Mo máa sáré gbé olú tí mẹ́yìn, mo ń padà bọ̀ lọ́dọ̀ yín wá ta bàtà, ibi gan mo fẹ́ ta bàtà. Tí bàbá bá sọ pé nínú sọ yìí ní bàbá dàdé nígbà tá a kọ ìyá màmá mi ò rí ìlànà ẹni ayé o. Ìlànà ẹni dá ṣọ́ọ̀ṣì ẹ gbàgbé. A lè ṣe éyí màtọ́ bàbá lálẹ́ dìde, ó lè wọ́n sọ̀rọ̀ gáàsì, ó lè wàásù lẹ́yìn èyí mà. Nígbà tó ṣe tán, àwọn èèyàn ní káwọlẹ̀ àjọ ọ̀pẹ màjíṣe ní ká ló kọ̀ wá sí táwọn tó wá sí. Owó bá tẹ̀. Mo kú sẹ́yìn ní ẹ mi ò rí rí. What bàbá ò ní ṣe? A fún yín láàyè á rẹra. Kẹ ṣe é débi ẹ̀kọ́ kíkà àbí fìlọ̀. Omi tẹ́ bá ti kí wọ́n sọ pé hallelujah. Afẹ́tún atún ní àwọn ibòmíì tá a fẹ́ dé. Ṣùgbọ́n ká lè kọ́kọ́ sọ̀rọ̀ kan fún yín níbí la ṣe wá. Ohun tá a fẹ́ sọ ni pé báyìí báyìí báyìí. Àwọn ẹ máa ṣẹ̀sìn lọ, Kólẹ̀ kí n gbàdúrà fún yín, á ẹ̀kúnlẹ̀ á gbàdúrà, ó ń jáde lọ. Bàbá rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ kò sọ pé ẹ mú èso kan jáde, olórí 50 kò wá rà. Kò sọ bẹ́ẹ̀. Ó fi bàṣà yín sílẹ̀ fún yín ká súre ìkórè ká tó wá dé ọjà. Nígbà tẹ́ ti kó ìpín ọjà wá sí ìkórè, òfo lẹ máa bá lọ́jà. Àwọn tó bí wa àtàwọn tó tọ́ wa, wọ́n fi hàn wá lọ́nà tá a lè yí gbà yìí. Ayé ti sophisticated. Mo lè yọ ọkọ̀ wọn gbé èso fún mi basket. Wọ́n sọ pé 5,000. Mo ní tí bá sọ màá kú. Ìṣe àkẹ́ gbé àbí kí n máa gbé lọlé. Wọ́n wò mí báyìí. Mo ní ẹ̀kọ́ sílẹ̀, mi ò ní fún yín lọ́wọ́. Ìṣe àkẹ́ gbé èso yín àbí kí n máa gbé lọlé. Ọ̀rẹ́ lẹ fún mi ò ráyè. Wọ́n wò mí báyìí. Bàbá, ó ní mi ò kí ń rajà láàárín ìkórè, mi ò ṣe rí, mi lè ní ṣe tí máa kó wọlé. Àwọn tó bí wa ò fún wa. Olùṣọ́ ló bá mi sọ̀rọ̀, olùṣọ́ ló bá mi sọ̀rọ̀, olùṣọ́ church yẹn ni mo sọ. Ó ní mi ò ṣe rí o. Ó ti máa ń wàásù tí wàá tún kó jẹ ọmọ àlè yìí. Wá gbé lọ. Padà ṣe ìkórè tán. Bàbá, kí ló máa rà ń bàzà? Mo ní kí ló wà ń bàzà? Wọ́n ti rí sọ́tọ̀. Wọ́n ṣe omi jáde. Mo ní mi ò lè ra omi, mi ò lè ra iyọ̀, mi ò lè ra kándù. Ṣé mo lè ra oyin? Torí lẹ́yìn èso, kí ló kù? Oyin. Ó ní àbàbá ẹnìkan ti ra oyin yẹn, mo ní ẹbí ẹgbẹ́ yẹn. Mo kàn gbé èso kan ní. Mo lọ lé ní fún ₦1. Celestial Church. Mi ò sọ pé kí ẹ má ṣe ohun tẹ́ ẹ ti pinnu láti ṣe o. Ṣé mo pé ẹ̀kọ́ tí mo gbé wá yìí sí ẹ̀yin lẹ́yìn ẹ̀kọ́ títí mo fi dé bí mi ò mọ kí ni mo fẹ́ sọ. Kí mo lè ti rí báyìí ní John 4, John 4. Mo ti wọ́n mọ́tò, mo ti ka John 4 tán nígbà mi. Mo ní surprise sí wa. Àbí àwọn obìnrin ní surprise. Àbí ìgbà tí mo jókòó báyìí, mo John 4:38, mo sáré sí kí ló àwọn 38, mo rán yín sí kúrò. Lọ́sí mo ń kà á lọ́wọ́ lọ́pẹ̀ mi sí. Ibi ló sọ pé ìṣẹ̀dá ìlànà ìkórè ni mo gbé kalẹ̀ bá mi sọ. Ohun tó surprise yín nínú surprise yín nìyí. Hallelujah. Ẹ̀mí tó mú surprise tó dẹ̀ mú bá Bible testing, ẹ̀mí yẹn ń ṣiṣẹ́ ìtọ́ni kan. Ṣùgbọ́n kò sí ẹ̀wọ̀n pé àwa èèyàn àti nínú ara bàbá ní àjíǹde àti fọkàn wa kọ̀wé ohun burúkú láti tún wà burúkú míì ju èyí tá a ti wù lọ ṣáájú àjíǹde. Ó wà láyé, ó sọ bẹ́ẹ̀. Nígbà tí bàtà bá pe lẹ́jọ̀, a kò pe lẹ́jọ̀ nítorí pé a fẹ́ gbọ́rọ̀ abẹ́ lára dábì sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Wọ́n ní mẹ́ta lọ̀rọ̀ ìdárayá, ìgbìyànjú àti ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́. Àwọn gbogbo ní mẹ́tẹ̀ẹ̀ta sórí. Akọ̀wé sọ̀rọ̀ dárayá. Aláìní kò bá ìṣe máa ń sọ̀rọ̀ gan. Ó mọ̀ ọ̀rọ̀ pín. Ẹ ti lò mí ní. Ṣùgbọ́n ẹ rí pé kì í ṣe ohun tí mo formulate wá fún yín. Bí wọ́n ṣe gbé wá, bí wọ́n ṣe tó padà sí ìpilẹ̀ṣẹ̀. Àná kútọ́ ni mo wà ní wàásù mi. Ẹ̀kọ́ tí wọ́n kà ń bẹ̀ níbi tí mo ti wàásù. Mo lọ sí ìjọ mi ní Ìkórè. Ohun tí mo sọ níbi tí mo sọ̀rọ̀ ní àgbà ìjọ tó à ń bẹ̀ nígbà tí bàbá wà láyé tó ń sọ pé bàbá bá ń sọ fún wa pé báyìí àwọn tá a jọ lọ sí àwọn ojú ara wọn ní yìí. Bàbá ohun tí wọ́n sọ níbẹ̀, mo ní ẹ túmọ̀ kí ló sọ fún mi, ẹ tó túmọ̀ ẹ̀ lóko ló jókòó sẹ́yìn. Eléyìí ẹni tó jókòó sẹ́yìn olótú ẹ ló túmọ̀ ẹ̀ fún mi, ló sọ pé báyìí, ó sọ pé báyìí, ó sọ pé báyìí.
Mo ní mi ò mọ ọ̀rọ̀ pa ohun tí mo bá sọ, jẹ́ kémi jẹ́ òkúrọ̀, ṣùgbọ́n ohun tí mo bá sọ fún ẹ, bá lọ rìpọ́tì mi. Sọ pé ṣe Débọ́lá sọ pé àbàkórè yẹn, wọ́n á sọ fún ẹ, wọ́n á lọ ṣíwèé ìkórè fún àtijọ́ tẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀. Ìjọ ta ti kọ̀ láti dá sọ̀rọ̀ yín ní kíkún, ìjọ ò dàbí ìjọ mọ́. Ohun tó mú ká máa ṣàwo, ká máa tẹ̀fá, bàbá ní ẹlẹ́ni. Ó ní tó bá jẹ́ mùsùlùmí, tó bá ń tẹ iyanrìn, ó ti di adífá, kì í ṣọ̀nà tá lọ gbé gbé fún ẹ. Ó ní èmi ọ̀ṣọ́fà tí mo bá ń kàwé kan tàbí tí mo dégbà ẹ àrùn sáyà, tí mo di kọ́là, tí mo wàásù, tí mo ṣe, tí mo tọ́ yín jẹ. Ẹ̀yin rẹ̀ mi, gbogbo ìgbé mi mẹ́rì, ẹ sọ pé kó jẹ́ tèmi, ẹ bá mi ṣàmì wẹ̀ ọ̀kẹ́ wọlé. Ṣùgbọ́n kí là máa ṣe nísìnyí nígbà tó jẹ́ pé a ti yí òpin ayé po? Ẹ wá wò ná Celestial Church lẹ́yìn àwọn Júù, ẹ̀yin ni Ọlọ́run tún fẹ́ fún níkórè, kò fún Pentecostal Church níkórè, wọ́n gbà á lọ́wọ́ yín. Hallelujah. Pentecostal Church, Ọlọ́run ò fi ìkórè hàn, wọ́n já àgbà lọ́wọ́ yín, àwọn náà fi ń rèsì owó. Ẹ̀yin lẹ́ni lẹ́yìn àwọn Júù, ṣùgbọ́n torí ẹni pé àwọn yẹn fi ń rèsì owó, ẹ̀yin náà kì í bọ owó. Ọlọ́run sì sọ fẹ́yìn pé òpin ayé ni ìkórè. Kí lowó máa ṣe lópin ayé? Mo rò pé tí múra láti kó yẹn kẹsàn fún àmàlẹ́kà tó bá ń ṣe kórè tí wọ́n ti ń ṣíwèé yín láti lè kẹsàn pé ẹgbà ilé ẹ bá wa tún ìwé yẹn ṣe, ẹ̀rí fọ́ọ̀mù, ẹ má lọ sọ pé àṣe dáadáa o, ẹ gbà ẹ bá ti fi jíṣẹ́, ẹ má wọ̀ àwọn máa ṣètò ara àtàbájáde wa. Ẹ̀gbọ́n wọ́n gbówó wọlé ìrere Pétérù sọ pé ṣìpín pẹ̀lú owó ẹ̀. O wòye láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. O nípìn nínú ìrìn àjò. Ó bá di jọ́ pé nísìn aṣọ wa mọ́. Àwọn aṣọ tá a ti lọ dáwọ́ ẹ̀. Àwọn léèsì ńláńlá. Olóyè bíi ẹlòmí léèsì ẹ̀ 5,000 lọ́pàá kọ̀ọ̀kan. Sùtánà 25 lọ́pàá kọ̀ọ̀kan. 10,000, ẹ má bínú sí o, ẹ má bínú sí 10,000 lọ́pàá kọ̀ọ̀kan. Nítorí ó fẹ́ fara hàn. Ẹ wá ní ọ̀pá 10,000 yẹn, aṣọ ìhòòhò ni, kò ní jẹ́ sùtánà. Àwa wọ̀ á ní kọ́bọ̀ léèsì ẹ̀ lábẹ́, aṣọ yẹn á wá gan báyìí. Yàrá sọ̀rọ̀ yọ̀rọ̀ sọ̀mọ̀tà bàtà kéré láti ìjọsà ní ọjọ́ ìkórè. Ẹ gbọ́dọ̀ wọṣọ yìí ní ẹjọ́ tó lọ lọ́wọ́. Ẹ lọ wo ìkórè tẹ́ ẹ ṣe ń jọ yìí nígbà táwọn bàbá wà láyé. Kò sí olùṣọ́àgùtàn tí ò ní wọṣọ ẹ̀mí pípé. Torí ọwọ́ ẹ̀ láti máa bèrè ẹ̀mí àwọn ọmọ ìjọ ẹ̀. Nísìn ẹ wọ̀ pé nísìn kò sóṣà àtọ̀ tó wọṣọ ní ọ̀pẹ̀rẹ̀, wọ́n lè wọ ọkọ̀ kékeré kan ẹ̀mí lídà wọn làwọn ń ṣèkórè. Irọ́ ni kò ṣèkórè. Ní kíkún bó ṣe ṣẹ̀sìn odidi ọdún kan, bá a ṣe máa sin ẹ́ ló gbọ́dọ̀ farahàn ní ìkórè. Òpin ayé ní ìkórè. Sẹ́ni tó lọ wọ aṣọ 10,000 per yard àti léèsì 5,000 per yard, ó ń dáṣọ ìsìnkú sílẹ̀. Ẹ̀rí tó mú ẹsẹ̀ Jésù tó ń fọ̀ tẹ́lẹ̀ kan sọ pé èwo ní ẹ̀ka tàbá bí ayé mi ó ní ẹ̀gbọ́n ó ń ṣe ní ti ìrántí mi. Aṣọ tuntun tó wọ̀ níjọ́ kúrè, aṣọ ìsìnkú ni, aṣọ ìfarahàn lókè ọ̀run ló ń dá. Àbẹ́ ìmọ̀ pé ní omi lọ ẹ̀ Àwọn tó ọ̀rọ̀ Kristi, àwọn tó wà lórí ìrẹ́jọ́ pé ní wọ́n yóò jí pẹ̀lú ògbóna láti farahàn. A ó wọ̀ wọ́n. Aṣọ tó wọ̀ wá fún ìfarahàn. Ọlọ́pàá sọ pé kò má daṣọ àwọn ọmọ ilẹ̀ láṣọ 100,000 per yard àti léèsì. Bàbá ní léèsì ẹ̀ ò gbọ́dọ̀ kọjá 1 inch sí 1.5 inch. Ẹ̀yin lọ wọ aṣọ tẹ́ ẹ̀ wọ́n gbàdọ̀ wà láyé, léèsì yín pínpín kan báyìí. Kì í ṣe bẹ́ẹ̀ lówó ra léèsì. Ohun tí léèsì túmọ̀ sínú aṣọ yín ní ìfihàn overflow, ìfihàn àkúnwọ́sílẹ̀. Ẹ̀yin wàá mọ̀ sí pé àkúnwọ́sílẹ̀ tí wọ́n pọ̀ ju ohun tá a fún lọ. Wọ́n á ṣe léèsì kékeré kan báyìí. Ẹ̀ kéèpù kékeré kan báyìí. Wọ́n wá ṣe léèsì. Ìkórè yá. Yìí lọ́jà Ọlọ́run ọba ìmọ̀. Ṣé mi ló ń tàn? Ẹni tó yẹ ń bọ̀. Hallelujah. Ẹ lọ sí mo ní ìkọ̀kọ̀ sọ. Ẹ jẹ́ ká fiyè sí ohun tá à ń ṣe. Pamọ́ dress and keep. Kí ni mo fún ẹ? Ni mo máa béèrè lọ́wọ́ ẹ lókè. Olórí ilé tó pín ìpín fún àtàlẹ́fà ọmọdé ẹ̀, ó fún ní márùn márùn. Gbà tó dé, òní márùn tó ẹ fún mi lélẹ́yìn. Ṣùgbọ́n mo ti jèrè sí ìkórè dé. Kí ni mo fún ẹ? Kí ló fi jèrè? Ohun tó wá lójú ẹ̀ ní ìkórè yìí. Fún 51 weeks nísìnyí, o ti pa, o ti gbà lọ́dọ̀ Ọlọ́run, ó gbà níbí, ó gbà bí for 51 weeks. Ọlọ́run sọ̀rọ̀ níjọ́ Wednesday, ó sọ̀rọ̀ níjọ́ Friday, ó sọ̀rọ̀ níjọ́ Sunday, one week. Ó sọ̀rọ̀ Wednesday, ó sọ̀rọ̀ Friday, ó sọ̀rọ̀ Sunday, 2 weeks. That's why gbogbo àwọn ẹ̀sìn tó kù kò fi ọ̀rọ̀ sínú wọn. Àwọn ojú lọ kò sọ̀rọ̀ bẹ̀, ẹ̀sìn aláboyún kò sọ̀rọ̀ bẹ̀, ẹ̀sìn wòlíì kò sọ̀rọ̀ bẹ̀. Ṣùgbọ́n ẹ ti fi sí, ẹ fi ń dára yín lágbára ni. Ẹ fi sí ẹ Áfíríkà ní Ọlọ́run ṣùgbọ́n yẹn ti sọ. Ìgbà tí mo fi sí, ẹ tún fi sí láti sọ pé ọ̀rọ̀ mi ti di yẹ̀yẹ́ abẹ́ẹ̀kọ́ ni. Ṣùgbọ́n ẹ ṣáà sọ kò burú, èyí tẹ́ sọ náà ló máa dá yín lẹ́bi. Àwa gbé jáde. Ṣèbí mo sọ pé ẹ ní 51 weeks mo fi báyìí sọ̀rọ̀, orí gbà lọ́wọ́ mi, kí lórí gbà? Ó gba mẹ́ta, èrè mẹ́tẹ̀ẹ̀ta dà. Ẹ̀ actually mo lè táyì, mo lè fẹ́ mẹ́rin wá ọ̀ṣẹ́ ni. Àwọn ayé burú, ayé níkà, èèyàn ṣòro sà. Bí ọba fẹ́ ṣe rere, èèyàn wọn máa ṣiṣẹ́ ibi fún yàn kí ọ lè ṣe bí. Mo gbìyànjú láti ṣe ẹ̀jọ̀ ṣe rè nìyẹn. Ó sọ pé ẹ gbé ẹ so kẹjù síta òkùnkùn lóde. Ìmì ọpẹ́ lu ayọ̀ǹda ní ọjọ́ ìkórè, ìmì ọpẹ́ lu ìjìyà ẹlẹ́ṣẹ̀ yóò. Ọjọ́ yẹn lọ sọ pé ẹlẹ́ṣẹ̀ máa wáyé nígbà tí àwọn àbá wà láyé tó bá lọ bàbá rà kó wàásù. Ó ní ọsọ ọjọ́ méje, ọjọ́ méje. Ó ní ní ọjọ́ keje, ní oṣù keje, ní ọdún keje àti ní ìgbà keje, Olúwa ṣírò gbogbo ọjọ́ ayé wa, ó fi ṣe ọjọ́ mẹ́fà. Ohun tó o ṣe tí mo ṣe ní ọjọ́ keje, màá jùlẹ̀, wàá jùlẹ̀. Ẹ̀rù bà gbogbo èèyàn lórí ìjókòó. Ọ̀rọ̀ ìwàásù ìkórè kì í ṣe ìwàásù bíi ti Sunday. Ọ̀rọ̀ ìdájọ́ ni ọ̀rọ̀ ìwàásù ìjọ ìkórè. Ọ̀nà ti di ọ̀rọ̀ lásán lójijì. Kí ló fà á? Ẹ ti fowó tẹ nídìí. Nígbà tó ti jókòó lówó, Wàhálà ti bẹ̀rẹ̀. Dress it. Make it beautiful. Ṣe ìkórè yẹn ní ìkórè tí àlejò máa jẹun, tí àwọn aláìní bàbá tẹ́ máa bójútó wọn. Àti ló tẹ̀ tí ń ṣèkórè. Ǹjẹ́ bójútó àwọn aláìní bàbá tó wà láàárín yín? Tàbí àwọn opó? Rárá o, àfi motherless baby. Níbo olúwa máa ń gbé lọ sọ́dọ̀ motherless? Ta ló rẹ ó wà nínú prógrámù yìí? Ọjọ́ Monday àbí tó Saturday gbogbo motherless. Ọlọ́run ò lè fi kò ṣòfin motherless. Ó ní èèwọ̀. Ẹni àkọ́kọ́ ọmọdé ti tó wà láàárín. Ẹni kejì aláìní bàbá àti opó. Ẹ̀ẹ́dùn tán. James chapter 1, James chapter 1, Jacob orí kìíní ẹsẹ̀ tó kẹ́yìn. Ó ní ìsìn mímọ́ àti àìléèrí.
Ìsìn mímọ́ àti àìléèrí níwájú Ọlọ́run.
Ìsìn mímọ́ àti àìléèrí tí Ọlọ́run rí.
Àti bàbá
Bẹ́ẹ̀ ni èyí.
láti máa mójútó àwọn aláìní bàbá àtàwọn opó nínú ìpọ́njú wọn, àti láti pa ara rẹ mọ́ láì lábàwọ́n kúrò
Ẹni èjì. Wáyé mú. Ní ayé. Ẹ pa ìkórè mọ́. Aláìní bàbá ò jẹ́ tó nǹkan tẹ̀sí. Opó ò ní ìpín bẹ́ẹ̀. Ẹ máa gbowó owó ìkórè lọ́wọ́ opó. Ẹ gbà lọ́wọ́ aláìní bàbá. Ṣùgbọ́n ẹ ní fún wọn jẹ nínú ìpín yín. Ẹ lè ti ṣèkórè. Ẹ wá tẹ́tẹ́ olúkúlùkù ayé tèmi lélẹ̀. Ẹ jọ ẹ bá mi fi start Demola tent kanopi mi. Àwọn wo ni mo fẹ́ máa ṣe àwọn ọ̀rẹ́ mi? Abẹ́ẹ̀kan ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀yin náà ó yẹ wájú. Ẹ jẹun, ẹ jẹun. Mo ṣe fresh fish àti prawn ńláńlá. Mo dìídì lọ gbà láti Ghana ni. Torí ìkórè yìí, àwọn èèyàn tó bá ń kọjá máa mọ̀ pé àwa ṣe oúnjẹ tó yàtọ̀ ní tẹ́rítìrì yìí. Bẹ́ẹ̀ mo ṣe oúnjẹ tó yàtọ̀. Tí aláìní bàbá bá kọjá tó wò wẹ́rẹ́ tó ronú sí Ọlọ́run sọ pé ó jẹ́ ní poison. Bí opó bá kọjá, ó pé sí i, ó rò lọ́kàn ẹ̀, mo wà nínú àìní, Olúwa ṣàánú. Ọlọ́run yí gbogbo yẹn padà, ó sọ ní ohun tí kò wúlò. Àwa jẹun tán, ẹni jẹun yóò yàgbẹ́, á bẹ̀rẹ̀ sí wúwo dì, á bẹ̀rẹ̀ sí láìsàn, á bẹ̀rẹ̀ sí ìkórè. Dress it and keep it. Ẹ̀gbọ́n ilẹ̀ yọ, òtún tó lọ́ba yín gbé wá ni mò ń fún yín. Hallelujah. Ìṣẹ́jú márùn-ún sí.
Hallelujah.
Hallelujah. Ìrìn àjò ìkórè pẹ̀lú Ọlọ́run kò ṣeé dà, kò ṣeé dàrú. Nítorí bí ìkórè ló jókòó sí ibẹ̀ la yé ohun ẹ̀ wà. Òun ló ṣiṣẹ́ tó ló sọ pé ọ̀ọ̀ ọba tí ń gbìn.
Tí àwa ká pèsè fún wa.
Òótọ́ ló ń ká.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá mi ló. Má mi rí láìpẹ́ níwájú Ọlọ́run ṣé òótọ́ ló ń ká owó tù?
Dọ́là.
Ṣẹ́gi gbogbo ìkọlẹ̀.